Báyìí ni Fẹ́mi Adébáyọ̀ ọmọ Adébáyọ̀ Sálámì ṣe yọ wẹ́rẹ́ sí Lateef Adédìméjì àtaya rẹ̀ Mobímpé o. Tóun náà sì lọ kí àwọn ẹ̀ta nílé wọn lọ́jọ́ tàná o. Ṣe é mọ̀ wípé wọ́n ti ṣèkómọ jáde? Àwọn ọ̀rọ̀ tí wọ́n sì jọ ń sọ ń bẹ̀rẹ̀ o. Ẹ jẹ́ á gbé sí yín létí, torí níṣe ni Mobímpé ti yarí pé àwọn ìka ènìyàn, àwọn ènìyàn burúkú ni wọ́n ń gbé káàkiri wípé surrogacy lòún ṣe o. Ẹ jẹ́ á gbé yín débẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ìjẹ́ yìí náà wá ti gbórúkọ tuntun táwọn èèyàn tó ń pe Bíọ́lá Adébáyọ̀ lórí ayélujára lọ́sẹ̀ yìí o, látàrí ìṣẹ̀lẹ̀ ńlá eléyìí tó tún ṣẹlẹ̀ lọ́sẹ̀ yìí tó. Èyí lohun tó ṣẹlẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ o. Àwọn olólùfẹ́ Fúnkẹ́ Akíndélé tún ti bẹ̀rẹ̀ sí ní lu ọmọbìnrin lẹ́nu gbọ́rọ̀ o. Níṣe ni wọ́n ń fọ̀rọ̀ wá lẹ́nu wò, wọ́n ní irú ìhà wo gan-an lòun kọ sáwọn ìbẹ́ta eléyìí tí Lateef Adédìméjì àti Mobímpé bí o. Èyí sì lè sì tó náà sì fún wọn ní kánmọ́nkóbó. Èyí làwọn àkójọpọ̀ ìròyìn tá a tún gbé wá fún yín ní weekend yìí o. Ẹnà sẹ́lẹ̀ báyìí kẹsì jájọ gbádùn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ o. Lórí ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé lọ́wọ́ báyìí, báwọn yẹn sì ṣe ń kọjú sí i bí ní ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè wípé níṣẹ́ láàrí ọkọ̀ tiẹ̀ kí Lateef Adédìméjì àtaya rẹ̀ Mobímpé pẹ̀lú ìbẹ́ta tí wọ́n bí yìí. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ń ju ògúlùtù ọ̀rọ̀ sí lórí ìkànnì ọmọbìnrin yìí pé gbogbo àwọn òṣèré jàǹkànjàǹkàn pátápátá ìní wọ́n ti lọ kí àwọn òṣèré lẹ́wà yìí, irú àwo gan-an nìwọ́ kọ sí. Ọ̀rọ̀ àwọn ìbẹ́ta eléyìí tí Mobímpé tó wọ̀ dálẹ̀ fún Lateef ọkọ rẹ̀ o. Àwọn gbajúgbajà òṣèré lẹ́wà lóríṣiríṣi ni wọ́n ti kó ẹ̀bùn ńláńláńlá ni wọ́n ti lọ bẹ ọmọbìnrin yìí wò tó sì lọ yí ẹ sí. Èèwádé tá àti ẹ̀ gbúrò rẹ̀ ìyẹn Fúnkẹ́ Akíndélé, báwọn olólùfẹ́ rẹ̀ ṣe ń pariwo lórí ayélujára ni o. Ǹjẹ́ mọ̀ wípé ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé kò láriwo nú? Bí Fúnkẹ́ Akíndélé ọba sóore, kìí ṣègbà tó bá tó gbé sórí ayélujára o. Fúnkẹ́ Akíndélé jẹ́ èèyàn kan tó jẹ́ wípé kèké pariwo ara rẹ̀ síta tàbí kóun ṣe fídíò kó gbé sórí ìkànnì rẹ̀ pé òun ṣe lágbájá lóore àbóhùn bẹ́tà mẹ́dọ̀wò. Lórí ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sì ti ń jẹ́rìí tí ọmọbìnrin yìí pé ó máa ti pè wọ́n tàbí kó ti lọ ní ìdákọ́ńkọ́ láti lọ kí àwọn òṣèré ìsílẹ̀. Ṣùgbọ́n torí pé ẹ̀wà rí fọ́nrán Fúnkẹ́ Akíndélé lórí ayélujára kò mí wípé Fúnkẹ́ Akíndélé ò tí ì lọ kí Mobímpé àti Lateef Adédìméjì títí tó tún wá fi di ọjọ́ òkúmọ̀ tí gbogbo yín wá ń pariwo Fúnkẹ́ Akíndélé lọ́tùn lósì. Fúnkẹ́ Akíndélé yìí ṣaláriwo ènìyàn, bẹ́ẹ̀ ni kì í ṣènìyàn kan tó máa ń ṣe show off tó bá lọ kí èèyàn kan tàbí tó bá lọ sí nǹkan kan kó máa gbé sórí ayélujára. Èyí láriwo Fúnkẹ́ Akíndélé táwọn èèyàn ń pa nítorí àwọn ìbẹ́ta tí Mobímpé bí fún Lateef. Wọ́n ní kò wà kẹrin, kò wà in love, kò kí Mobímpé, kò kí Lateef Adédìméjì. Ẹ gbọ́ sódì ìgbà tó bá tó pè tó record voice tí fi ń kọ̀ tó gbé sórí ayélujára. Èyí la sì rí tó ń jà ràbàràbà lórí ayélujára o lórí ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé tá a ní ká mú wá sí ti ìgbẹ̀yìn olólùfẹ́ tiẹ̀ náà pé tọ́ ṣé ẹ gbọ́n tí wọ́n ń pariwo lórí ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé báyìí. Ẹ má dá Fúnkẹ́ Akíndélé lẹ́kun o, ó máa ti ṣe ń tó yẹ kó ṣe, bẹ́ẹ̀ ló sì yẹ kó ti ṣe ẹ̀tọ́ tó yẹ kó ṣe pẹ̀lú Lateef àti Mobímpé, ọkàn lè mọ̀ gbé sórí ayélujára ni. Fẹ́mi Adébáyọ̀ balẹ̀ pẹ̀pẹ̀ sílé Lateef Adédìméjì, olè ń wò lójú móhùnmáwòrán yìí láti lọ kí wọ́n. Inú Mobímpé dùn, ó sì kúnlẹ̀ tán fún Fẹ́mi Adébáyọ̀. Ṣe mọ̀ pé Fẹ́mi Adébáyọ̀ was ó jẹ́ nìkan tó yẹ pé wọ́n respect dáadáa ní movie industry. Bó ṣe délé wọn ló ti bẹ̀rẹ̀ sí ní jó àwàdà sí Mobímpé. Mobímpé, ọ̀lẹ ní ọ́. Bẹ́ẹ̀ ni kí Lateef Adédìméjì pé ìwọ bọ̀bọ̀ sharp shooter ní ọ́ o. Èyí lọ́wọ́ fọ àwọn ọ̀rọ̀ kan tí wọ́n jọ ń sọ wípé Mobímpé, ó jẹ́ kí Lateef kó gbogbo ọkùnrin mẹ́ta mọ́ ọ lọ́wọ́, ó tiẹ̀ lè sọ pé kó wọn náà tarúkẹ́ kí wọn náà fún ní obìnrin ẹyọ kan. Ọkàn gbà kí Lateef kó gbogbo ọkùnrin mọ́ ọ lọ́wọ́ tán, ọ̀lẹ ní ọ́. Tó bá di next time kó yá múra. Èyí lọ́wọ́ fa ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ láàrin ara wọn pé wọ́n ní surrogacy ni Mobímpé ṣe. Ibẹ̀ ni wọ́n ti fi oríṣiríṣi àwọn fọ́tò tí Mobímpé fi gbé oyún àwọn gbogbo àwọn olólùfẹ́ wọn pé àwọn ọ̀ka ènìyàn.
Àwọn tí ò fẹ́ kí ayọ̀ wá sínú ìdílé Mobímpé, àwọn tí àwọn onírùbínú jẹ́ èèyàn, àwọn tí inú wọn ò dùn sí nǹkan ayọ̀ yìí, àwọn ni wọ́n ń gbé káàkiri wípé surrogacy ni Mobímpé ṣe. Mobímpé ò ṣe surrogacy gangan, ó fi inú rẹ̀ gbé oyún rẹ̀ fúnra ara rẹ̀ ni. Ó rù láyọ̀, Ọlọ́run bá sì bá wa sọ láyọ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Mobímpé, ẹ má tẹ̀tí sí ìròyìn òfegè táwọn èèyàn gbé káàkiri wípé surrogacy ni Mobímpé ṣe o. Mobímpé ò ṣe surrogacy kankan o. Fúnra ara rẹ̀ ló finú ara rẹ̀ gbé oyún yìí tó sì bí ọmọ yìí. Ó rù láyọ̀, ó sì sọ láyọ̀. Ẹ wá gbọ́ tuntun, Lateef Adédìméjì tó wá kéde fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ wípé sẹ́ẹ̀rí ìkómọjáde táwọn ṣe yìí, ìfáàrà lásán làwọn ṣẹ̀ṣẹ̀ ṣe yìí o, àwọn ìsìnkómọjáde rárá o. Tó bá di July, ìyẹn oṣù tí ń bọ̀, ìgangan làwọn wà fi lé pọtí, àwọn fọ̀nà roka gbogbo àwọn olólùfẹ́ àwọn pátá tó wà ní diaspora, gbogbo àwọn olólùfẹ́ àwọn pátá tó wà káàkiri. Ó ní ẹ wá gbẹnu sí i ní oṣù tí ń bọ̀, July. Ó ní pẹ́ńpẹ́ yọ ọ̀pọ̀n ọmọ lọ́jọ́ náà, gbogbo ẹ̀ máa lọ ní sọ̀mùsọ̀mù tó yìí jẹ́ pé gbọ́ngbọ́n máa kán sí lọ́tún lọ́sì ni. Ó ní ẹ farabalẹ̀, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ wà bá wa yayọ̀ yìí gẹ́gẹ́. Ní èyí táwọn ṣe ìfáàrà pàápàá, ẹ mọ̀ pé àwọn ò gbọ́dọ̀ máa sáré ṣe ìkómọ, so àwọn fẹ́ ṣe ìnáwó rẹ̀ gangan, ìyẹn ní July, tó sì fi ìfẹ́ àtọ̀yàyà pé gbogbo àwọn olólùfẹ́ rẹ̀. Bá a ṣe rí tí Fẹ́mi Adébáyọ̀ balẹ̀ pẹ̀pẹ̀ sí ilé Mobímpé àti Lateef ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń yé lórí ayélujára. Èyí ló jẹ́ káwọn kan mọ́ make reference sí Fúnkẹ́ Akíndélé táàrí nílé wọn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ yìí pé Mercy Aigbe náà ti wá, kódà àwọn olórin ẹ̀mí tá a fọkàn sí bíi Yínká Aláṣeyọrí, àwọn gan ti yọjú. Èyí ni atúnrígbọ́ tí tó ń jà rìnrìn lórí ayélujára ta ní ká mú wá sí tí ìgbẹ́ ẹ̀yìn olólùfẹ́ tiwa náà. Lórí ọ̀rọ̀ Bíọ́lá Adébáyọ̀, bàbá gbọ́ pẹ́ wa. Ọmọbìnrin lọ ní tí wọ́n tún sọ ọmọ gangan tán tó ń sọ lọ́wọ́lọ́wọ́ lábẹ́ ọ̀sẹ̀ orí ayélujára ti dàrú fún ọ̀rọ̀ Bíọ́lá Adébáyọ̀ níbi tó ní agbára dé. Àwọn èèyàn tún fún òun náà ló kọ́ látàrí àwọn iṣẹ́ rere, àwọn ìwà dáadáa, àwọn ìwà òtítọ́, àwọn ká ràn yàn lọ́wọ́, àwọn ká lójú àánú eléyìí tí Bíọ́lá Adébáyọ̀ ń wù. Lábẹ́ ọ̀sẹ̀ yìí lọmọbìnrin kan bọ́ sórí ìkànnì rẹ̀ torí Bíọ́lá Adébáyọ̀ ó forúkọ bu ọmọbìnrin náà láṣìírí. Ó lóun Bíọ́lá Adébáyọ̀ lè má dọ̀hún mọ̀mọ́ o. Ó ló ti tó bí oṣù bíi mélòó kan ní ìsìn. Ó lóun ránṣẹ́ sí Bíọ́lá Adébáyọ̀ lórí ìkànnì rẹ̀, òun fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́ pé tó àwọn department àwọn hospital tí wọ́n máa ń lò fún surrogacy yẹn, kó fóun ní àdírẹ́sì àti nọ́mbà wọn. Ó ní Bíọ́lá Adébáyọ̀ sì bóun sọ̀rọ̀, ó fi lé òun lọ́wọ́. Ó ní Bíọ́lá Adébáyọ̀ lè ti gbàgbé òun torí pé òun ọ̀tá sí mọ́ láti gbà yẹn. Ìgbà tí gbogbo ẹ̀ dán that everything click, èlò òun wá sórí ìkànnì rẹ̀ láti wá dúpẹ́. Ó ní Bíọ́lá Adébáyọ̀ fún òun, ó sì bóun sọ̀rọ̀, ó gbọ́n òun nímọ̀ràn. Ó ní lo and behold, òun lọ sí hospital ọ̀hún, wọ́n ṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀ sì bọ́ sí. Ó ní láti bí 15 years sínsìn tóun àtọkọ òun ti ń wá ọmọ, látara connection tí Bíọ́lá Adébáyọ̀ ní pẹ̀lú àwọn hospital yìí tó sì fóun tó connect òun, Ọlọ́run tá ti bẹ̀ gbọ́ àdúrà tòun náà. Inú rẹ̀ wá dùn, ó ń fọpẹ́ fògo fẹ́lẹ́dùà ọba pé ah, láì bá sí Ọlọ́run ọba, láìsí Bíọ́lá Adébáyọ̀, bóyá òun ọba mọ́ ti di ọlọ́mọláyé lọ́jọ́ tòní. Inú rẹ̀ dùn lọ́ba nítọ́ láti wákàtí lọ, Bíọ́lá Adébáyọ̀, ìyẹn Dr. Bíọ́lá Adébáyọ̀, ó ti di grandma o. Òun náà ti di grandma báyìí, grandma lámọ̀ pé torí pé látàrí rẹ̀ àwọn tó ti ti àtàrà rẹ̀ di ọlọ́mọ gan, ó láwọn gan ò kéré, wọn ò kéré. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń sọ̀rọ̀ ọmọbìnrin Bíọ́lá Adébáyọ̀ yìí dáadáa. Kò sígbà tí wọ́n sọ̀rọ̀ Bíọ́lá Adébáyọ̀, ah, Bíọ́lá Adébáyọ̀ ló ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú surrogacy, Bíọ́lá Adébáyọ̀ ló ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú IVF, Bíọ́lá Adébáyọ̀ kan tó bá wọn fowó kún ọba wọn. Gbogbo ìgbà báyìí làwọn èèyàn máa ń sọ̀rọ̀ ọmọbìnrin dáadáa. Ṣé mọ̀ pé àwọn Yorùbá náà máa ń sọ pé ìjẹ́rìí ayé ní ìjẹ́rìí àlèkè àmọ́ béèyàn bá hùwà déédéé, ẹ̀jẹ̀ á sọ, béèyàn bá sì wù kó tó kù díẹ̀ káàtó. Láàgbo àwọn òṣèré wa pátápátá, tá a bá ní káàkà ní méní méjì mẹ́ta, Bíọ́lá Adébáyọ̀ wà lára àwọn first three táti kọ́kọ́ kà pé wọ́n ṣe dáadáa ní industry, tó jóbìnrin tó sì ran ọ̀pọ̀lọpọ̀ àwọn abiyamọ lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn abiyamọ lọ́wọ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà fún Bíọ́lá Adébáyọ̀ náà báyìí pé lágbára Ọlọ́run kò ní gbọ́ ọmọ rẹ̀ sí o, ọmọ rẹ̀ kò gbogbo tó bá dé òun náà mọ bá láàánú pàdé. Látàrí ìdókẹ́ tọmọbìnrin wá sí lórí ayélujára, lọ́pọ̀lọpọ̀ wá ti wá fún Bíọ́lá Adébáyọ̀ lórúkọ tuntun báyìí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pé Dr. Bíọ́lá Adébáyọ̀ náà ní grandma. Ṣe àpé kò sì ti tó stage grandma torí pé ọmọ rẹ̀ ò tiẹ̀ ti pé 10 years gan. Ṣùgbọ́n a dúpẹ́ látàrí àwọn tó ti ràn lọ́wọ́, tí wọ́n sì ti finú soyún, tó ti fi ẹ̀yìn gbọ́mọ pọ̀n, táwọn náà ti ń bímọ.
Àwọn yẹn ti bẹ̀rẹ̀ sí ní pè ní grandma pẹ̀tọ̀. Ìgbìyànjú rẹ̀ náà pọ̀ nílé ayé, gbogbo àwọn tó ṣe dáadáa dáadáa ni láwọn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sì ń woru oore báyìí, láṣẹ Èdùmàrè, tẹ́ ẹ̀ ń wojú Ọlọ́run fún nǹkan báyìí, Ọlọ́run ọba yóò dẹ́ yẹn náà lóhùn o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń woru oore báyìí fún àwọn ọmọ yín, Ọlọ́run náà yóò dá àwọn ọmọ yín náà lù láṣẹ Èdùmàrè. Tọ́ èyí la tún rí tó tún jà rìnrìn lórí ayélujára ta ní ká tètè tún mú wá sísì gbẹ̀yìn olólùfẹ́ Bíọ́lá Adébáyọ̀. Kò sí ẹni tí ń kan sára sí Bíọ́lá Adébáyọ̀ lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ báyìí fún àwọn iṣẹ́ rẹ̀ tó ṣe lọ́wọ́. Adúpẹ́ o.